Ẹ bá ń ká bí ọmọ òtítọ́ o, ẹ mọ̀mọ́ bá ń ká bí ọmọ òdodo wa. Ìyá rere ní sọdún lónìí, ẹ bá ń ká bí ọmọ òtítọ́. Wọ́n pè é bí ọlọ́gbọ́n ẹ̀rọ Mrs. Betty, wọ́n pè é bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o, kó wá jẹ́ mi ní òde mi bí mo bá ń pè ọ́ bí wọn dákẹ́ nítorí ọjọ́ òbí rẹ̀ tó níní. Àṣeyíṣẹ́ mọ́dún, ọdún ayọ̀, ọdún ayàbò, ọdún rẹ̀, ọdún owó, ọdún àìkú tí ń ṣe baálẹ̀ ló sì mọ̀ bá ń ṣe lọ́lá dání wáyé. Sẹ́nàmì ọmọ rẹ̀ ló ní máa kí ọ, ó ní Àmọ̀kẹ́, báńkì ìyá mi, báńkì ìfẹ́ mi, báńkẹ́ ní ìkejì mi, báńkì alábàárò mi tí ń ṣọjọ́ òbí lónìí. Ó ní kórí jẹ́ pẹ́ nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ kúkú ni. Ẹ jáwé oríjì ẹ ní ṣìtẹ̀ ẹ ní tilẹ̀rọ òkú wọlé mọ́pẹ́ ní tilẹ̀rọ òkú bòde lọ́lá dání wáyé. Ìrè lójú owó rí ayé kọ́ máa ń fẹnu yọ̀, kọ́ máa ń fẹnu re, kọ́ máa ń fẹnu yọ̀ wíjẹ yín o. Àṣeyíṣà mọ́dún, àṣeyíṣà mọ́dún, ọdún àìyàbò. Ẹ wá ní fọdún èyí ṣòpin, ẹ ní fọdún èyí ṣe lọ́lá dání wáyé. Kẹ́ ẹ pẹ́ bí òkè tí ń bẹ lálejò gbá láké. Kò wá síbẹ̀ ṣe fẹ́ pẹ́ láyé tó o, Mrs. Betty, kò wá síbẹ̀ ṣe fẹ́ pẹ́ láyé tó, ẹ ní mọ̀sàrè ọmọ lọ́lá dání wáyé. Ire owó, ire ọmọ, ire àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó máa bọ̀ lọ́dọ̀ yín o. Ẹ jáwé oríjì ẹ ní ṣìtẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ báwọn ròde bá nú jẹ́ ayé yín kò dùn kó ní gbọ́gbọ́nú lọ́sẹ̀ Elédùmarè nínú owó, nínú ọlá. Ọ̀bẹ ní ìbẹ̀sùn ìran àtẹlẹsẹ̀ wọn a sì máa bẹ̀ nà wò pẹ́pẹ́pẹ́ léwu ṣe ń lé àárọ̀ kẹ́ẹ̀pẹ́ lókè pẹ̀ nínú owó, nínú àlàáfíà ara kúkú ni. Ìwòye àmọ́dún mo pé wòye àmọ́dún, ìgbà ilé ẹ̀yìn lẹ́ni, owó ilé ẹ̀yìn lẹ́ni, ọmọ ilé ẹ̀yìn lẹ́ni. Mo pé ẹkú ọjọ́ òbí, ẹkú yẹ dúró.